Ẹ lè dígbàdàgbọ̀n pé ẹ fẹ́ wá ṣẹbọ nílọrin àlẹ́ àlìkùá. Àwọn ìlú mi ń bẹ ní Kwara State tí wọ́n ti ń ṣẹbọ, kí ló dé tí wọn ò lọ bẹ̀? Ó pọ̀ ní Kwara South. Àwọn ìlú tírú bẹ́ẹ̀ jọ ó pọ̀ ní Kwara South, kí ló dé tàn lọ bẹ̀? Why Ìlọrin? Ará Ìlọrin sì láwọn ò fẹ́. Kí ló wá dìjà ń bẹ̀?
Kóòtù ní ó ní agbára láti issue warrant of arrest.
Dédé àsìkò yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ wá níléeṣẹ́ kan ní Wo TV wípé alára àgbà ìdániwá a tún ti gbé ní tẹ́ mọ́ jẹ́ dé o. Ní báyìí, ẹ tẹ̀lé mi ká lọ o, nítorí pé a ti lọ, a ti bọ̀, a ti gbá a jọ àtìlé àtọ̀nà. Àmọ́ ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wo fọ́nrán yìí náà. Bàbá wa wò ó, tá bá wá padà dé, á tẹ̀síwájú o. Ẹ jẹ́ á jọ lọ wò ó, ká jọ gbọ́ ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀.
Tí wọ́n ń jẹ́jọ́ lọ́wọ́ báyìí, àwọn kan wọ́n ní àwọn lọ́ọ̀yà kan báwọn èèyàn kan wọ́n sọ pé wọ́n á fake ni. Anyway, èmi ò ní ìjà àti join ní issue pẹ̀lú ẹnì kankan. Ẹni tó bá fẹ́ mọ̀ bóyá fake ni àbí real ni, kó wá sí Ìlọrin ní kóòtù tí wọ́n ti issue rẹ̀, kó wá wádìí. Ṣùgbọ́n fún àǹfààní gbogbo àwọn aráàlú tó ń ṣe lọ́ọ̀yà ká fẹ́ mọ òdodo ìdí ọ̀rọ̀, àwọn tí ń sọ pé fake warrant ni, ọ̀rọ̀ aláìmọ̀kan ni. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ níbí àti kóòtù àtàwọn lọ́ọ̀yà tó ń bẹ nílọrin tó ń ṣiṣẹ́ bí, àwọn lọ́ọ̀yà tó ń mọṣẹ́ ni. Àwọn lọ́ọ̀yà Ìlọrin èé ṣe iṣẹ́ vulcanizer. Apology fún gbogbo vulcanizer ayé. Àwọn lọ́ọ̀yà Ìlọrin èé sì ṣe iṣẹ́ bricklayer. Lọ́ọ̀yàrìn ni wọ́n máa ń ṣe. Ibi tẹ́tì mọ̀ ní wípé ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ lọ́ọ̀yà Ìlọrin, ẹ̀rí sábà máa ń rí wọn lórí kámẹ́rà. Lọ́ọ̀yà tí bá ń ṣiṣẹ́ lọ́ọ̀yà kò ní mú kámẹ́rà láàyò tó jà sórí kámẹ́rà lẹ́tì máa rí gbogbo ìgbà. Kóòtù ni ó mú láàyò. Kóòtù ní lọ́ọ̀yà gidi máa ń kọjú sí, kì í máa ń kọjú sí kámẹ́rà lọ́pọ̀lọpọ̀. Then issue warrant, ọlọ́pàá ò kì í issue warrant of arrest. Kóòtù ní máa issue warrant of arrest. Kóòtù ó wàá direct ọlọ́pàá pé ẹ̀yin ni ẹ lọ execute rẹ̀, kẹ́ lọ mú ẹni yìí. Bọ́rọ̀ warrant ṣe rí nìyẹn. Warrant tí wọ́n fi arrest ẹni yìí, kóòtù tó issue rẹ̀, competent court of law ní ibẹ̀ nílọrin, Upper Area Court 1 ní headquarter judiciary Kwara State. Wọ́n sì fún àwọn tó yẹ kí wọ́n lọ execute ẹ̀, wọ́n lọ execute ẹ̀. Court orderly ní máa execute warrant of arrest tí kóòtù bá order, torí pé òfin envisage wípé wọ́n ní kóòtù ó nídìí ọlọ́pàá tó execute warrant, ní òfin fi request pé kí police command ó deploy àwọn ọlọ́pàá sí kóòtù, wọ́n máa jẹ́ orderly níbẹ̀ àti fún other reasons. So àwọn kan ń sọ ní kọ́tà kan wípé warrant náà, wọn ò mú un lọ sí ọ̀dọ̀ commissioner of police kó endorse rẹ̀. Kí anybody ó request pé kí kóòtù ó give order tán, torí such warrant tá à ń sọ yìí, order kóòtù ni, order pé ẹ lọ́ọ́ mú ni. Tí kóòtù bá ti pàṣẹ, ẹnìkan kì í pàṣẹ lé àṣẹ tí kóòtù bá ti pa. Kóòtù tó bá ga ju kóòtù lọ nìkan ló tún lè pàṣẹ tí yóò yí ìyẹn padà. Torí náà, insubordination of the highest order, àìmọ̀ wọn ara tó dé góńgó ní kí ọlọ́pàá àbí anybody kó ní kí kóòtù ó give order warrant kan á ní kán mú wá fáwọn káwọn endorse rẹ̀. Àsọgbọnú ọ̀rọ̀ tí ò dáa rárá ni, ọ̀rọ̀ aláìmọ̀ kan sì ni. So torí náà, ẹni tí ó bá mọ̀ kó lọ́ọ́ mọ̀. Mo wá rọ ẹ̀yin lọ́yà, mo rọ ẹ̀yin lọ́yà tí ẹ kọ́ṣẹ́ yanjú, tẹ́ ń sọ yín tó wù yín káàkiri ayé, ẹ lọ kọ́ bí wọ́n ti máa ń ṣiṣẹ́ lọ́yàrìn. Èyí táwa kọ́ táwa ń ṣe níbí nìyẹn. Àwa lọ́yà Ìlọrin tí a wà nídìí ọ̀rọ̀ yìí, the right thing làwa ń ṣe. Àwọn ò ní ṣe the wrong thing láéláé, torí pé ẹni tí ò bá ṣẹ̀ sófin, àwọn ò ní bẹ òfin kí òfin ó mú. Ọ̀rọ̀ warrant bó ṣe rí nìyẹn. Wọ́n máa ń pariwo káàkiri lásán, ọ̀rọ̀ ariwo lásán. Kí mo wí jẹ́ gbogbo ayé? Ariwo lásán òun ni. Anybody, no matter how highly placed, tó bá ń sọ pé warrant wọn fi arrest rẹ̀ fake, tó bá ṣe pé fake warrant ni, látijọ́ tí wọ́n ti wá fi sí prison yẹn, ó yẹ káwọn òun ti take step tí wọ́n fi yọ kúrò, tí wọ́n nullify pé àwọn lọ́ọ̀yà àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé, ìgbésẹ̀ ẹ dákun, ẹ tún bá wa fi sẹ́wọ̀n di ọjọ́ míì láti tún ráyè padà wá. Àwọn lọ́ọ̀yà àwọn gẹ́gẹ́ ni wọ́n gbé ìgbésẹ̀ wọn. Wọ́n má sì gbé bẹ́ẹ̀, àwọn ò ní right, àwọn lọ́ọ̀yà tí wọn ò ní right, àwọn ò ní reason láti takò wọ́n bí wọ́n ti fẹ́ nǹkan wọn nìyẹn. So ìgbésẹ̀ tán gbé lónìí, àwọn lọ́ọ̀yà wọn ni wọ́n fi ìgbésẹ̀ wọn béèrè ẹ tún lọ́ọ́ bá wọn fi wọ́n pamọ́ díẹ̀ sí i.
Torí báwọn tó ń rówó next adjournment date.
Àti ìṣetán tá a fẹ́ gbà wọ́n lẹ̀, bó ṣe rí nìyẹn.
Ah, yes sir. Yes sir.
Ẹ mo ti sọ̀rọ̀ adjournment lẹ́ẹ̀kan. Mo ní 4th of September ni wọ́n adjourn case sí, torí báwọn lọ́ọ̀yà wọn ní àwọn èyí tí ì ṣetán táwọn fẹ́ gba bail wọn. Nítorí lè yé gbogbo ayé nìyẹn. Mo sọ̀rọ̀ application lẹ́ẹ̀kan. Application tí mo ń sọ yẹn, ìtumọ̀ rẹ̀ fún gbogbo ẹni tí ń gbọ́ wa láyé tí èsè lọ́ọ̀yà ni wípé àwọn lọ́ọ̀yà wọn ni wọ́n gbégbèsè àti ìṣetán tá a fẹ́ béèrè bail wọn. Nǹkan míì la fẹ́ ṣe, afẹ́kún sì tún mọ̀ wá ń bẹ̀ fúngbà díẹ̀ sí.
Yes, sir.
Ìdí tí kóòtù fi adjourn tán fún sílẹ̀ nìyẹn.
Yes sir. Ẹ dákun, mo ní ìbéèrè kan. Ah, tó fi mú lọ́ọ̀yà tí wọ́n fi gbé ìgbésẹ̀ tí kò jẹ́ kí wọ́n lè gba bail rẹ̀ instantly. Ẹ̀yin àgbàlagbà, ẹ má jẹ́ n sọ pé ẹ̀yin lọ́ọ̀yà, ẹ̀yin àgbàlagbà lẹ́ máa ń sọ wípé Ọlọ́run má jẹ́ arógun ẹjọ́ bíi ti àwa agbẹjọ́rò kan.
Ah, Ọlọ́run jẹ́ kálukú ọmọ rẹ jọ òkè.
Ní tí kálukú ó sì jẹ náà làwọn náà ń wá kiri. Àmọ́ níbi tí ọ̀rọ̀ wa dé báyìí, tó bá wá possible pé complainant, àwọn tí wọ́n jẹ́ complainant nídìí ọ̀rọ̀ yìí, tí wọ́n bá láwọn withdraw case, ẹ dákun torí Ọlọ́run, ẹnìkan sọ pé ó possible kí kóòtù ó sọ kí wọ́n take rẹ̀ yìí pé ó ti di government case. Ṣé kóòtù lè take rẹ̀ up as a government case or wọ́n follow instruction complainant?
Ṣe rí, èyí tó lè yé gbogbo ayé níbẹ̀ ni wípé ẹni tó fẹjọ́ sùn tí wọ́n ní wọ́n ṣẹ̀wọ̀n tí wọ́n fi lọ́ọ́ mú wọn, òun ni ó give evidence in court. Tó bá lóun ò ṣẹjọ́ mọ́, kódà tí gọ́ọ̀mẹ̀ntì bá take it up, gọ́ọ̀mẹ̀ntì ò ní wá kóòtù wá ro ẹjọ́ kó wá give evidence. Tí ò bá sì sí evidence, kò ní sábà yọrí ẹjọ́. Ìdí nìyẹn tó fi já sí pé gbogbo case mo fẹjọ́ yẹn sùn láyé pé ó ṣẹ̀ mí, òfin bá mi mú un, bẹ́ẹ̀ ni tó fẹjọ́ sùn bá ti ní mo yọnu ìǹṣe mọ́, tí anybody bá tún hold on to that case, ẹni yóò kàn waste time ara rẹ̀ ni, because ẹni tọ́rọ̀ kan ò lè fabricate evidence. Ẹni tí wọ́n ṣẹ̀ ló lè wá rojọ́ pé n tó ṣe fún mi ni. Tóun bá ti kọ̀ tó lòun ò wá kóòtù mọ́, ká ní give evidence tí wọ́n fi fẹjọ́.
Yes sir. Ẹ dákun, ẹ má bínú sir. According to tí àwa kà tá a sì tún gbọ́, a gbọ́dọ̀ sọ pé àmọ́ wájú ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wa.
Ọlọ́run lọ́ba tó mọ̀ ju gbogbo wa lọ.
Ẹ mọ̀ pé a ní English law and Islamic law, which is Sharia law.
Yes.
Under the Sharia law or under any law, is it polite kí èèyàn fight on behalf of God, kí èèyàn lóun gbèjà Ọlọ́run?
Èèyàn lè gbìjà Ọlọ́run, ṣùgbọ́n èèyàn lè gbìjà integrity ara rẹ̀ látara ẹ̀sìn tí ń sìn. Mo ṣàpèjúwe kan fún àwọn èèyàn nígbà tá à ń sọ̀rọ̀. Mo ní ní Kwara State, ibi tí wọ́n ti ń ṣẹbọ pọ̀ dáadáa, ibi tí wọ́n ti ń só ìṣà pọ̀ dáadáa ní Kwara State. Kódà àwọn tí ń ṣe é ní kọ̀rọ̀ ń bẹ within the Emirates, táwọn mùsùlùmí kọ̀ọ̀kan sì mọ̀, tí wọ́n sì dín wọn lọ pé kọ́mọ̀ sí tiwọn. Tí mùsùlùmí Ìlọrin bá fẹ́ wà intolerant, àwọn ibi tó ti ń ṣe é ní kọ̀rọ̀ within the Emirates, wọ́n ti lọ tú wọn ká. Bọ́dẹ̀ nǹkan kan ò sí bí páwọn rí wọn, ṣùgbọ́n káwọn kan wá dira wọn ní pàǹpá láwọn ìlú míì nínú Nàìjíríà, kún láwọn ń kó ẹ̀sìn àwọn bọ̀ wá sí Kwara State, kò yàtọ̀ sí kí bàbá wa Mulko Salman, ọba Mọ́kà tòní, kó wá announce pé gbogbo mùsùlùmí ayé, torí páwa mùsùlùmí ní right láti practice ẹ̀sìn wa mi tó bá wù wá o, torí náà gbogbo mùsùlùmí ayé o, hajj 2024, Róòmù láti lọ́ọ́ ṣe o. Àbí kí the revered pope kí wọ́n wá announce pé gbogbo ẹ̀yin kírísítẹ́nì ayé, torí pé Christianity a ní right àti practice ẹ̀sìn wa níbi tó bá wù wá, gbogbo kírísítẹ́nì ayé, Christmas 2023 tí ń bọ̀ yìí o, Mọ́kà láti lọ́ọ́ ṣe é o. Mo ní kò yàtọ̀ síbẹ̀. Kíní kan táwọn èèyàn tún mọ̀ tí wọn ò kíyèsí àti àwọn tí ń gbà wọ́n nímọ̀ràn nínú agbẹjọ́rò ni wípé kò rọrùn fún yín sà láti sọ wípé ẹ̀ ń bọ̀ wá sí inú ilé mi àbínú compound mi láti wá ṣe tó bá wù ú. Òfin trespass wà. Èèyàn ò lè dígbàdàgbọ̀n láti state kan tó yàtọ̀ sí Kwara kó ló ń bọ̀ wá ṣe tó bá wù ọ́ nínú state. Àwọn kan náà ní Kwara State. AbdulRazaq ló ní Kwara State lọ́wọ́ lónìí. Gómìnà ìlú kankan míì kò lè dìde pé òun bọ̀ wá ṣe ń tó wù òun àbáwọn aráàlú òun bọ̀ wá ṣe ń tó wù òun nínú Kwara State. Gómìnà Abdulrahman ló sọ pé ilé tèmi ni ò lè wá bí wá ṣe tó bá wù ẹ́, ní tí mo bá gbà ọ́ láyè ni o lè ṣe ń bí. Bọ́rọ̀ wọn ti rí nìyẹn. Ẹ lè dígbàdàgbọ̀n pé ẹ fẹ́ wá ṣẹbọ nílọrin àlẹ́ àlìkùá. Àwọn ìlú mi ń bẹ ní Kwara State Tí wọ́n ti ń ṣẹbọ, kí ló dé tí wọn ò lọ bẹ̀? Ó pọ̀ ní Kwara South. Àwọn ìlú tírú bẹ́ẹ̀ jọ, ó pọ̀ ní Kwara South. Kí ló dé tàn lọ bẹ̀? Why Ìlọrin? Ará Ìlọrin sì láwọn ò fẹ́. Kí ló wá dìjà ń bẹ̀? Kí gbogbo ayé náà fi, ẹ dákun, ẹ bá mi fi òye àgbà tẹ́ ẹ bá fi ń gbọ́ mi nílé, ẹ fi gbọ́ ọ̀rọ̀ yìí. Kí ọba Mọ́kà ó ní Hajj 2024 o, torí pé mùsùlùmí ní right àti ṣẹ̀sìn wa mi tó wà wá Róòmù láti lọ́ọ́ ṣe ìfín. Bàbá wa Póòpù kó wá announce pé gbogbo Kírísítẹ́nì ayé, Christmas 2023, December 25 yìí o, gbogbo wa Mọ́kà ní ẹjẹ́ àti lọ́ọ́ pàdé láti ṣe o. Kí gbogbo wa ó fi objectivity àtẹ̀mí tó mọ́ ká fi gbọ́n tí mo ń sọ yìí, ká jọ wò nínú làákàyè. Ẹ rí i pé kò lè tako làákàyè ẹnìkankan, àfẹni tí làákàyè rẹ bá kù díẹ̀ káàtó.
Yes sir, ẹ jọ̀ọ́, ìbéèrè mi lélẹ̀. Ọ̀rọ̀ kan ń lọ káàkiri lórí wípé Ìbàdàn ní Ta ni Ọlọ́run ti ṣẹ̀. Wáyé tó ṣe jẹ́ pé Ìlọrin náà tí wọ́n ń gbẹ́jọ́ rẹ̀, ọ̀rọ̀ yẹn ń jà káàkiri.
Ṣe rí Ṣe rí issue jurisdiction, Matter of law ni, kóòtù ló lè determine rẹ̀.
Ìbéèrè gidi lẹ béèrè.
Ẹ rí i pé mo sọ kinní kan lẹ́ẹ̀kan, àhesọ ọ̀rọ̀ ló pọ̀ jù lórí atẹ́gùn. Àkọ́kọ́ tí màá bọ́ sórí screen tí màá sọ̀rọ̀ ṣe ayé ní láti jẹ́ pé mo ti ń ṣiṣẹ́ lọ́yà. And for your information, this is my 23rd year of law practice across Nigeria. Ọdún 23 tí o ti ṣiṣẹ́ lọ́yà. Lábẹ́ bẹ́ẹ̀ náà ni mo ti kọ́ law tí mo ti di doctor of law. Ṣé ti get ẹ̀? Ni mo fi sọ lẹ́ẹ̀kan wípé lọ́yà tó bá mọṣẹ́ lọ́yàrìn ẹ̀ ní máa rí lórí kámẹ́rà, inú court lẹ́tì máa rí, àbí ní àwọn bòmíì tán ti practice law. Wọ́n practice law nínú orí kámẹ́rà. Ṣé ti get ẹ̀? So ṣe rí n tó bá wu kálukú ló lè máa wí káàkiri. N tó bàbàrà síwájú ni wípé ṣe rí issue òfin àti jurisdiction, lawyers á máa ń rí nǹkan lóríṣiríṣi perspective. Táwọn lọ́ọ̀yà wọn bá rí wípé kò yẹ kó jásí pé Ìlọrin ni wọ́n ti gbẹ́jọ́ rẹ̀, ẹ jẹ́ kán gbé necessary application wá court. Àwọn lọ́ọ̀yà wa ó fún wọn ní èsì tó tọ́, á trash ẹ̀, kóòtù ó wàá wo èyí tó bá tọ́nú ọ̀rọ̀ wa kí wọ́n sọ. Àmọ́ bí táwa rò gẹ́gẹ́ bó ti yé wa tó, bọ́lọ̀ ti fi mọ̀ wá tó pé ti yẹ ká ṣẹjọ́ rẹ̀ gbé wáyé.
Ẹ a ti ẹ̀ gbọ́ pé
Tọ́sẹ̀ náà, Ìlọrin náà la wà.
No, a ti ẹ̀ gbọ́ pé wọ́n ní ẹni tó jẹ́ wọ́n ní accomplice.
Àti wípé Láti kún kẹ́ tó sọ̀rọ̀, àti wípé ẹ̀ṣẹ̀ tá a ló ṣẹ̀ yìí tán ní ká máa gbé bọ̀ ábàdàn yìí, ṣé bórí atẹ́gùn ló ti ṣẹ̀? Ságbé lójú, àgbè lójú òfurufú, kóòtù onímọ̀ lójú òfurufú táwọn lọ.
Wọ́n ní ìyá Ọ̀ṣun tí wọ́n mú nílọrin, wọ́n ní Ta lọ́lọ́run yẹn òun jẹ́ accomplice sí i. Wọ́n ní reason yẹn tó fi jẹ́ pé ẹni tó jẹ́ accomplice sẹ́ni tí wọ́n mú, so wọ́n ní láti gbé òun náà wá sí ọ̀dọ̀ accomplice rẹ̀ kó wọ́n try rẹ̀.
Kò jọra wọn. Case ìyá Ọ̀ṣun àti Talọ́lọ́hún kò jọra wọn rárá. Kódà gbogbo ń tà ń sọ yìí, gbogbo tí wọ́n mú wọn fún yìí kò tí ì ní í ṣe pẹ̀lú Ìsìlámù àtẹ̀sìn wa. Àwọn èèyàn tí ó dìde sí Talọ́lọ́hún lórí ọ̀rọ̀ oṣù Kùránì, wọn ètí ìdìde, wọn múra lọ́wọ́ ni.
Wọ́n ń warm up.
Wọ́n ń warm up lọ́wọ́ ni. Yìí tí à ń ṣe lọ́wọ́ nísìnyí wípé ó ba àáfà lórúkọ jẹ́, ó ba tatúnirí Ìmáàmù Ọ̀fà lórúkọ jẹ́, ó ba Mufti lórúkọ jẹ́.
Defamation of Àfà Labib. Àfà Labib.
Àti àfà Làbíbù Àgbàjì. Kò sì sẹ́nìkan Kò sẹ́nìkan kan tó àwọn tó bà lórúkọ jẹ́ yẹn ni wọ́n ń ṣègbésẹ̀ lọ́wọ́ báyìí.
Ó sì tún bú ọba Ìlọrin náà.
Iṣu ó ya Kùránì, ó sun Kùránì, àwọn tí wọ́n bá àfàyẹ̀wò tí ìbẹ̀rẹ̀ iṣẹ́ tiwọn kìí ṣe títí tí ẹ̀sìn là ń sọ lọ́wọ́ yìí. Ẹ rí i pé ìyá Ọ̀ṣun tán rìvásì yẹn náà kìí sọ̀rọ̀ àsọ̀sùn àsọ̀sùn ló gbé dẹ́wọ̀n. Ọ̀rọ̀ wípé ó ba bàbá wọn Òkúta Gidi lórúkọ jẹ́ ló gbé dẹ́wọ̀n. So káwọn èèyàn mọ̀ míngò rẹ̀ papọ̀, kò jọra wọn rárá.
Ẹ ṣeun, Ọlọ́run ó bá a ṣàlékún làákàyè yín, Ọlọ́run sì jẹ́ kẹ́ máa
Ní parí sà, ìmọ̀ràn pàtàkì fún gbogbo àwọn tí wọ́n ń bẹ online tẹ́lómi ń comment pé ẹ̀sìn jàgídíjàgan ni ẹ̀sìn tẹ́ ń sìn, ẹ dákun, ẹ fún wọn mọ̀ràn.
Ẹ jẹ́ kí n fún gẹ́gẹ́ bí ìmọ̀ràn gbogbo wa tí à ń wo fídíò oríṣiríṣi tí kálukú wa ń comment bó ti wù wá. Àkíyèsí tí ń kọ́kọ́ pè wá sí ni wípé àwọn tí wọ́n bọ́ sórí line tí wọ́n ń bú bàbá wọn ọba Ìlọrin. Ìwọ ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí. Bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí. Tó bá já sí wípé ìwọ tí Ọ̀ ń bá wa jà lórí pé a ní kéèyàn mọ̀ bú bàbá wa ọba Ìlọrin àtàwọn tí wọ́n bí wa mọ́. Tó bá mo fẹ́ bí ọ, tó bá jásí pé bàbá tiẹ̀ ló jọba ìlú yín tẹ́nìkan ń bú bẹ́ẹ̀, ṣé the same position ló hold? Àwọn àfáà wa, bàbá wa Òkúta Gidi, bàbá Mufti Ìmọ̀mú Ọ̀fà, ká ní bàbá ti tiẹ̀ ní àgbà ìjọ nù ìjọ ẹ̀sìn tí wọ́n náà ń sìn, tẹ́nìkan bọ́ sórí ìyá tó sọ̀rọ̀ ọ̀rọ̀ burúkú tí wọ́n sọ òun sí wọn, ṣé position rẹ the same thing ló máa jẹ́? Ẹlẹ́kẹta, tó bá yá sí pé nínú ẹ̀sìn rẹ, ẹ̀sìn tiẹ̀ náà ni wọ́n bọ́ sórí atẹ́gùn tí wọ́n ń fọ̀rọ̀ burúkú lálà ṣe ìwọ àti ẹ̀sìn rẹ, tó bá tẹ̀ já sí pé ojo ní Ọlọ́run tí yín ò dá yín lójú, ẹ̀sìn tẹ́ ń sí ń sí ò bàbàrà sí yín, tẹ́ ẹ̀ ní lè ṣe nǹkan kan láàrin ìwọ náà nínú rẹ sínú rẹ ó dùn. So torí ìdí èyí, ẹ jẹ́ kí gbogbo wa tá à ń gbọ́ wa káàkiri ayé tá a fi ń dá sọ̀rọ̀ yìí, kí kálukú ó dá sí i ní ọ̀nà finájóra rẹ wò bó ṣe rí kó o tó fi jó èèyàn ẹgbẹ́ rẹ. Dr. Sikiru Ayinde Barrister ló wí bẹ́ẹ̀. Fi rora rẹ wò, tó bá ṣèwọ ni wọ́n ṣerú ní tí wọ́n ṣe yìí sí, ṣé ó fọwọ́ lẹ́rán? Tó bá ti wò ó wò bẹ́ẹ̀, òun ni ó gáìdì rẹ ló fi mọ ọ̀nà tó gbà dá sí àti ibi tó wù. Ẹ má jẹ́ ká fi sentiment ṣe o, torí wípé àwa mùsùlùmí ni wọ́n kọjú ogun sí báyìí. Pàṣẹ tá a fi nà yálé, ó ṣeé ṣe kí wọ́n fi pamọ́ sí àjà fún ìyàwó.
Nígbẹ̀yìn, ẹ dákẹ́ bá a dákọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ tèmi ni Àfà Dr.
Kánkó Ọlọ́run.
Kánkó Ọlọ́run AH Saddam Fọlọ́nṣọ́ Fàgbà Ìlọrin.
Ìjẹta ni wọ́n ẹ̀rí pé a sọ pé ìjẹta ni wọ́n arraign bàbá Tèdè ní court.
Bẹ́ẹ̀ ni sà.
So ìgbà tán arraign bàbá Tèdè, a jẹ́ kí wọ́n mọ̀ pé a lè proceed, a jẹ́ kí ilé ẹjọ́ mọ̀ pé a lè continue case yẹn jọ yẹn. Torí pé direct complaint tí a file is against bàbá Tèdè àti Talọ́lọ́run. So and for that reason, òfin ò fàyè gbà kí a continue pẹ̀lú èèyàn kan láì ṣe pẹ́ẹ́nì kejì wà ń bẹ̀. The only way tá a lè fi continue òun ni tó bá jẹ́ pé the only way tá a lè fi continue òun ni tá a bá sì fi ẹ̀ charge wọn, tá a sọ pé ok o, a fẹ́ withdraw èèyàn yìí bí n dà pé kò sí lára, a continue pẹ̀lú èèyàn kan tó kù. But nígbà tí àdẹ̀ tí lè rí yẹn ṣe, tí lọ́ọ̀yà náà ti appear fún bàbá Tèdè ní last adjourned date, which was on 21st. So àwa wò pé ok, kóòtù wa ní ok, if that's the case, kò sí wàhálà, àwọn máa fún wa ní date sí èní in the interest of justice. Òun ni kóòtù fi fún wa ní longer date. Wọ́n kàn án ní kọ́ lọ remand bàbá Tèdè. Wọ́n wá issue production warrant, wọ́n wá issue production warrant fún Talọ́lọ́hún wípé kí wọ́n mú wá sí kóòtù ní èní yìí. Wọ́n fi wá mú Talọ́lọ́hún àti bàbá Tèdè wá sí kóòtù. Ìgbà tán gbé wọn wá lè ní àwa lọ́ọ̀yà, everybody wa àwa on ground. Àwa lọ́ọ̀yà tá a represent bàbá Òkútagídí àti Ògo Ìlọrin, we are 25 in number.
Ẹ dákun, ká tó máa lọ, ẹ̀yin lọ́ọ̀yà tẹ́ jẹ́ Muslim lawyers tẹ́ represent Ògo Ìlọrin, tẹ́ represent bàbá Òkútagídí, you are 25 in number.
Ògo Ìlọrin,
Allahu Akbar, Allahu Akbar.
Àwọn tí wọ́n represent first defendant, ìyẹn Talọ́lọ́hún, àwọn jẹ́ mẹ́ta.
Láwọn lọ́ọ̀yà tí ó jẹ́ lọ́ọ̀yà Ta lọ́lọ́run, wọn láwọn yẹn jẹ́ mẹ́ta.
Àwọn lọ́ọ̀yà tí wọ́n represent bàbá Tèdè, àwọn jẹ́ méjì.
Allahu Akbar, wọ́n jẹ́ márùn-ún.
Wọ́n jẹ́ mẹ́ta, sorry.
Mẹ́ta, wọ́n ti tó kankan náà.
Now, nígbà tí adájọ́ tó ṣàdí pé àwọn announce appearance, oníkàkó announce appearance wọn, léyìí tó jẹ́ pé òun náà ni àkọ́kọ́. The next thing ó ní pé lọ́ọ̀yà tí ó lead wa, tí wọ́n jẹ́ Dr. S.U. Imam, àwọn dìde, wọ́n jọ pé wọ́n sọ fún ilé ẹjọ́ pé case yìí o lẹ́ni is for mention. A dẹ̀ ṣetán láti continue, láti proceed pẹ̀lú case yẹn, we are fully ready. Àwọn lọ́ọ̀yà tí first defendant àwọn náà dìde, àwọn náà ní àwọn náà àwọn wà ready, but àwọn ní preliminary objection, PO. Àwọn ń raise objection láti lè Láti lè challenge jurisdiction kóòtù, wípé kóòtù tí a gbé case yẹn wá ò ní agbára láti determine case tí a gbé wá síwájú ẹ̀, fún ìdí pé abuse of court process, wípé a abuse the court process. Reason wọn ni pé since tó jẹ́ pé kóòtù kan ni wọ́n ti kọ́kọ́ arraign Ta lọ́lọ́run tẹ́lẹ̀, tó jẹ́ magistrate court, wípé a ní right láti wá tó institute another case against him tó dẹ̀ jẹ́ criminal case ní kóòtù míì. So based on that, ẹni tó lead wa náà, àwọn náà dìde, SU imam, wọ́n ní rárá o, lóòótọ́ wọ́n serve wa, wọ́n dẹ̀ ṣẹ̀ serve wa láàárọ̀ yìí nínú kóòtù ní déédéé aago 10 gẹ́gẹ́ ni wọ́n serve wa. So èmi ni mo dẹ̀ receive ẹ̀, èmi náà mo endorse ẹ̀.
Kò sáriwo.
Èmi náà ni mo endorse ẹ̀, ni mo receive ẹ̀. So ìgbà tí a dẹ̀ ṣe yẹn, wọ́n dẹ̀ sọ fún kóòtù bẹ́ẹ̀, kóòtù wa ní okay, kò sí problem, wípé kí ni reaction wa to that preliminary objection. Wọ́n ti sọ fún kóòtù pé òfin tí wọ́n bá serve èèyàn, òfin fàyè gba kíyàn náà react sí nǹkan táwọn other party tí wọ́n file. So for that reason, we need time to react. Àwa náà fẹ́ file reaction, a fẹ́ react sí process tí wọ́n file, àwa náà fẹ́ react sí. So court wa ní if that is the case, bí how many days ni ó take wa láti react? Wọ́n dẹ̀ jọ kí court mọ̀ pé it will take us 7 days. Within 7 days, a perfect counter affidavit wa. So court wa ní how many days ni ó take àwọn lọ́ọ̀yà àwọn defendant náà láti reply on point of law? Àwọn náà wá ní just one day is okay for them. Court wa ní if that is the case, àwọn máa adjourn case yẹn till on the 4th of September ọdún tí a wà yìí, léyìí tó túmọ̀ sí pé in 2 weeks time ni a máa padà wá sí court láti continue case wa. Níta fẹ́ ṣe níjọ́ yẹn ò ju pé ká wá argue ṣé lóòótọ́ ni kóòtù ní agbára láti gbọ́ case yìí àbí kò ní agbára láti gbọ́.
Ẹ dákun, kó tó di pé ẹ máa lọ, ìbéèrè ẹyọ kan léyìí tí ń tó fẹ́ jẹ́ bí controversial issue àbí controversial something lórí online, òun ni pé àwọn kan takú, wọ́n sọ pé fake warrant. Ẹ hàn, mo fẹ́ kí wọ́n kàn clear rẹ̀ níwọ̀n bá pé fake warrant ní wọ́n fi wá arrest Ta lọ́lọ́run. Kíní yẹn ó ti dá controversy. Ṣé lóòótọ́ ni? Ṣé fake warrant ni lóòótọ́? Ọlọ́run kò járe yín pẹ́.
Àmìnà ṣe rí lórí ọ̀rọ̀ fake warrant or no fake warrant, àwọn tó ń sọ yẹn, wọn ò mọ nǹkan tó ń sọ ni. Ṣe rí, èèyàn kan lè wà lórí social media, kó wà l'Ábùjá, Èkó, kó wà nìbàdàn, àbí ìlú Èkó, kó a máa bẹ̀rẹ̀ sí sọ nǹkan tó jẹ́ òótọ́, nǹkan tó mọ̀.
Àbí ìlú Èkó.
Ṣáwa tá a jẹ́ lọ́ọ̀yà àwọn bàbá wa Òkútagídí àtògo Ìlọrin, bá a ṣe pọ̀ tó in number, we are 25, we are even more than. Tí ìbá ṣe pé àwọn lọ́ọ̀yà tó kù ráyè, àbá wọ 50 ní kóòtù lónìí. Ṣé orí wo wá pé láti kọ́kọ́ wo òfin fínífíní kó tó di pé a take step ta take? Ṣe rí àwọn tó wà ní online social media court, let me put it that way, àwọn kan ń wà bẹ́ẹ̀, wọ́n kàn ń decide, kò sófin, kò sí kankan, no procedures. This is a court of law, a court of competent jurisdiction. Ibẹ̀ ni a ti get warrant of arrest. Kò sí anybody tó ní power láti issue warrant of arrest yàtọ̀ sí kóòtù. Even àwọn ọlọ́pàá ò ní agbára láti issue warrant of arrest.
Kóòtù nìkan ló ní agbára bẹ́ẹ̀.
Yes, kóòtù ni ó ní agbára láti issue warrant of arrest.
Ọlọ́run kọ́ mọ́tà bá
Ẹ dákun, ẹ má bínú. Ìjẹ́ a rí nínú àwọn lọ́ọ̀yà bàbá Tẹ́dẹ́ àti Talọ́lọ́hún tí wọ́n jẹ́ Muslim? Ìjẹ́ a rí nínú wọn tó jẹ́ Muslim?
Ah, nínú àwọn lọ́ọ̀yà bàbá lọ́ọ̀yà Olóbì, Muslim ni. Àwọn míì náà bẹ́ẹ̀, Muslim ni wọ́n nínú tí ní so wọ́n wà báyẹn, ṣe understand, tó yẹ pé Muslim ni wọ́n, but it is no matter, it is immaterial, it is immaterial, it is immaterial who ẹni tí èèyàn represent. Òfin fàyè gbà, be it a Christian, a Muslim, oníṣẹ̀ṣe, Ó ní right láti employ service lọ́ọ̀yà tó bá wù ú, irrespective of religion.
Gbogbo àwọn lọ́ọ̀yà wa lápapọ̀ yẹn, Ọlọ́run mọ́sà fún wọn lálàáfíà.